Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Òní tí í ṣe ọjọ́ kẹtàlá nínú oṣù Dhul-Qa'dah, Hijra 1446, tó ṣe déédéé ọjọ́ kọkànlá oṣù karùn-ún míládì 2025, nínú ètò wa Jilsatul Basira. A tẹ̀síwájú láti ibi tá a dé dúró nínú Kitabu Tawhid, abala tá a fọ onítìrà sọ pé la yaqulu abdi wa amati. Fi sahih an Abi Hurayrata radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala la yaqul ahadukum at'im rabbak waddi' rabbak وليقل سيدي ومولاي، ولا يقول عبدي وأمتي، وليقل فتاي وفتاتي وغلامي. متفق عليه. Ẹgbẹ́ wáyé eléyìí tí wọ́n mú alábẹ́ àkọlé la yaqulu abdi wa amati. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó ní ẹrú tó ṣe pé ọ̀kan nínú nǹkan àní rẹ̀ lẹ́rú yìí ń ṣe, nǹkan àní eléyìí tá a lè tà, eléyìí tó ṣe pé a lè bùnyàn, eléyìí tó ṣe pé a lè fi gba pààrọ̀, eléyìí tó ṣe pé tá a bá kú ọmọ àwọ̀ jogún rẹ̀. Àwọn tá a ní láyé yàtọ̀ sọ́ma táwọn náà lẹ́tọ̀ọ́ sí kún jogún wa, wọ́n lè jogún rẹ̀. Ẹni tó bá nírú ẹrú bẹ́ẹ̀, tí ó bá bá ẹrú rẹ̀ sọ̀rọ̀ tó fẹ́ pè, ó fẹ́ pàkíyèsí rẹ̀ pé òun fẹ́ bá sọ̀rọ̀, irú báwo lẹ́ẹ̀tì ṣe máa dojú ọ̀rọ̀ kọ àwọn ẹrú yín yìí? Islam kò lòdì sí ká lẹ́rú lọ́kùnrin tàbí lóbìnrin, lópin ìgbà tó bá ṣe pé ọ̀nà tí Islam là kalẹ̀ pa lè gbà lẹ́rú láti lẹ́rú. Ọ̀nà wo lọ́nà náà? Òun náà ní kó jẹ́ pé àwọn ẹni tí ìjà ṣẹlẹ̀ láàrin àwa àtàwọn, àwọn ẹni tí à ń jọ ń jagun pẹ̀lú wọn tá ń jà lógun, ogun yẹn jẹ́ jihad lọ́dọ̀ tiwa, ogun yòówù káwọn pè tiwọn. Àsìkò ìgbà tí ìjà yìí ṣẹlẹ̀ táwa fi dojú ìjà kọ wọn, kèfèrí ni wọn. Allahu wa ní kọ́wọ́wọ́ dùn wọn, apá èyí tá a pa, àmọ́ èyí tá a rí mú láàyè nínú wa. Àwọn èyí tá a mú láàyè yùn tí wọn kì í sobìnrin, tí wọn kì í sọmọ wẹ́wẹ́, àwọn ẹni tó jẹ́ géńdékùnrin, àwọn ẹni táwọn náà ṣàdédé wà lójú ìjà láti wá wòran bí ìbá ṣe pa àwọn náà fẹ́ kópa nínú ìjà. A mú àwọn eléyìí. Sẹ́rí àwọn obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ tá a bá kó lójú ìjà, àwọn ò ní ẹja ń bá kàn nínú lábẹ́ òfin ṣẹ̀ríà. Ní kíá tá a bá ti mú wa, wọn dẹrú. Àwọn obìnrin àti àwọn ọmọdé kéékèèké tá a bá ti mú, àwọn ti di ẹrú lábẹ́ òfin ṣẹ̀ríà. Ṣé wàá rí àwọn jagunjagun kùnrin tá a mú, àwọn géńdé, àwọn màjèsín, àwọn àgbàlagbà tí ń jà, àwọn ẹni tó ṣe pé tá a bá rí wọn mú láàyè, ẹni tó bá jẹ́ olórí àwọn mùsùlùmí Bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lójú ayé wọn, tàbí àwọn al-khulafa ar-rashidun ní ayé wọn, tàbí àwọn míì tán wà nípò sísàkóso lórí àwọn mùsùlùmí, ẹni ó pè wá pé ká jáde ká lọ jagun, tá a fi jẹ́ pé rẹ̀ tá a fi lọ jagun, torí pé jihad kì í ṣe katakata. Èmi kàn ronú pé ọyá yẹn jáde, èmi gẹ́gẹ́ bíi ta ni olórí wa yányá tí ń ṣàkóso ìjọba lé wa lórí lábẹ́ àbúradà ẹ̀sìn Islam, òní ó pè wá pé ẹ jáde ẹ lọ jagun. Olórí wa ń àwọn ẹni tá a wá mú wá láàyè yóò wá wo ntòǹba fẹ́ fi wọ́n ṣe láàrin nǹkan mẹ́rin yìí. Alákọ̀ọ́kọ́, òun náà ní kó pa wọ́n, torí pé tẹ́lẹ̀ náà gbogbo ẹni tí ipá rẹ̀ bá ká ọ̀tá rẹ̀ láyé, ntí máa wà nínú ẹ̀mí wọn náà ni kí wọ́n dẹ́mi ọ̀tá yìí légbodò. Ẹnìkan kì í fẹ́ mú ẹni tó dájú wípé ọ̀tá òun ni kó rí mú kó tún wá dá sí kó máa bọ̀, torí pé tó bá kó àwọn náà ni wọ́n mú wa ní sẹ́rù kí wọ́n fi wá lẹ̀ ni, àwọn náà ní fi wá lẹ̀. Torí di eléyìí báyìí, nínú kó lórí wọn pa wọn. Ẹlẹ́kejì, nínú kó tú wọn lẹ̀ pé kí wọ́n máa lọ láì gba kọ́bọ̀ lọ́dọ̀ wọn. Ẹlẹ́kẹta, ó ní fìdá, kóníkóní kálukú rárá rẹ̀ padà, ẹ rárá yín padà pẹ̀lú iye báyìí, ẹni tó bá ti san iye yín kó máa lọ. Ìṣe dandan kọjá pé ní tá a mú tá a fẹ́ túlẹ̀ náà lásọ pé yọ sanwó, ṣùgbọ́n táwọn èèyàn rẹ̀ bá ti mọ̀ pé wà nú gbèkùn wọn wàá túlẹ̀, wọ́n bá sanwó tá a ní kí wọ́n san. Nínú tá a fi lè ṣèrà padà fún wa ni pé gbogbo àwọn ọmọ ogun mùsùlùmí táwọn kèfèrí yìí náà mú, kí wọ́n tú wọn lẹ̀ ká lè tú tiwọn lẹ̀. A lè sọ pé wọ́n máa tú mùsùlùmí 10 lẹ̀ ká fi tú kèfèrí kan lẹ̀. Ẹlẹ́kẹrin, ọ̀nà ni al-istirqaq, ká mú wọn lẹ́rú. Tí wọ́n bá mú yàn lẹ́rú gbọ̀nà báyìí, Ìsìláàmù ọ̀nà ló ní ká ṣe bẹ́ẹ̀. Mímú tá a mú lẹ́rú báwọn, Ìsìláàmù ni wọ́n ń pè. Kìí ṣe múni lẹ́rú èrò táyé èyí tá a wà nínú rẹ̀ táwọn alágbára tó máa ń fọwọ́ lágbáwọn èèyàn lójú láti sọ wípé àwọn superior jù yín lọ, and by then àwọn enslave yín. Irú táwọn òyìnbó wá sí fáwọn orílẹ̀-èdè wa tó tún wá di pé àwọn wọ́ jàkadì, àwọn wọ́ọ̀mù kó tó di ipa agbára wa lẹ̀, atúgbára wa àríra wa gbà tán, òyìnbó lọ kọ̀ lọ, orí bẹ́ẹ̀ la wà. Torí ẹni sìn ẹ̀yàn máa ń pẹ̀ ń ṣayẹyẹ ayẹyẹ ọjọ́ òmìnira, tí ẹrú ní tẹ́lẹ̀ ni àbó ronú sí Yorùbá wọn, torí pé tí wọ́n bá léèyàn gbòmìnira, ó túmọ̀ sí pé wọ́n ti kọ́kọ́ síwájú mú lẹ́rú. Ńjẹ́ wa ni wọ́n mú yín lẹ́rú lẹ́yìn tó ṣe pọ̀ ọmọlúàbí làwọn ẹ̀yà yín bí yín? Ọ̀rọ̀ Umar nìyẹn. Mata sta'badtumul umama wa qad waladatuhum ummahatuhum ahrara. Ìgbà wo lẹ sọ àwọn èèyàn dẹrú? Ìgbà wo làwọn èèyàn náà wá dẹni tẹ́ ń sọ dẹrú láwọn ẹni tó ṣe pé òmìnira làwọn ẹ̀yà wọn bí wọn? Nínú fọwọ́ lágbani lójú náà lẹ́rìí pé wọ́n pín gbogbo àwọn ìlú ayé sí anglophone àbí francophone. Anglophone, àwọn tó ti fìgbà kan wà lábẹ́ ìmúnisìn ìmúnilẹ́rú England. Francophone, àwọn tó ti fìgbà kan wà lábẹ́ ìmúnisìn ìmúnilẹ́rú France. Kéṣerú eléyìí ní Islam ní ká ṣe. Ẹ ní gbọ́ nílé ayé pé kinní kan Arabphone, Arabphone báwo? Àmọ́ Anglophone wà, Francophone wà. Lẹ́yìn tó ti mú yín lẹ́rù, ẹ̀yin yarí fún wọn wò.
Wọ́n ti lọ, àmọ́ wọn lọ tán ni mo wí. Wọ́n ti fi èdè wọn, wọ́n fi lé yín láhán. Wọn náà mójú tó ń fi wọ ẹni tí ó bá sọ English ni. Ọmọrú ẹnu rúnrún tó máa fi burú wọn pípọ̀ ọ̀làjú. Kí ló dé tí ọ̀làjú kò gbọ́ English? Wọ́n ti rí wọn náà mú. Èdè tí yàn pàtàkì bí èdè òyìnbó tó wá jìlù yín gbà. Wọn náà wo iye àkọmọ̀nà tí ń bẹ lù tó ń gbé, gbogbo àwọn signpost mélòó ni wọ́n fi Yorùbá kọ lẹ́gbẹ̀ẹ́, mélòó ni wọ́n fòyìnbó kọ? Ìwọ wòye èèyàn tó fẹ́ bọ̀ sọ̀rọ̀, mélòó nínú wọn ló ní palẹ̀mọ́ pé Yorùbá ló wọ́n bọ̀ sọ, torí Yorùbá náà sọ délẹ̀, tí ó jẹ́ pé Yorùbá ń ó di àmúlùmálà pẹ̀lú English. Yorùbá wá dà gẹ́gẹ́ bí ẹ̀wà péréte lórí ìrẹsì púpọ̀. Ètò ló ń fẹ́ sọ Yorùbá nù, ara bá ṣe rí wa mú nù. Wọ́n tiẹ̀ tún ní tiwa tún sẹ́pẹ́rẹ́. Àwọn tán bọ́ sábẹ́ ìmúnisìn England lẹ́gbẹ̀ẹ́ tàwọn France àti wọn ọkọjá sísọ, ọkọjá sísọ, kọfẹ́ sédè wọn lẹ́nu wọn mọ́. Tara sanaki èso ogun. Àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ará Republic of Benin, tara tí wọ́n kí èso ogun. Tó bá ń bọ́ sọ̀rọ̀ gan, àánú òsì ọ, Yorùbá yìí ti sọnù tán. Ó vraiment, ó voilà, sẹ́ńgbọ́n mi yé voilà, èwo ń voilà lédè Yorùbá. Allahu akbar. Wọ́n tún máa sọ̀rọ̀, wọ́n tún máa fọ́ọ̀sì ọ̀rọ̀ jáde, ẹlòmíràn máa gbára rẹ̀ ń kún pé gbólóhùn jáde ní Yorùbá. Allahu akbar. Torí di eléyìí tí wàá tún sẹ́pẹ́rẹ́ púpọ̀. Ìmúnisìn irú ètò òyìnbó wa ṣe fún àwọn èèyàn, ìmúnisìn ìmúnilẹ́rú gidi ni. Níjẹta oníjẹta mẹ́ lára àwọn ìlú tí wọ́n láwọn ọ̀gbà ti France mọ́ láti rí Niger Republic. Lánàá lánàá ní wọ́n á kéde yanyayanya pé àwọn ò lo French language mọ́, àwọn ti officialize Hausa gẹ́gẹ́ bí official language àwọn. Ẹ wòye ìbànújẹ́ tó bí fáwọn francophone, àwọn France, nítorí pé àwọn ẹrú àwọn wọ́n dín kan, wọ́n dín kan ìmúnilẹ́rú. Lóòótọ́ Haúsá ìṣèdè gbogbo èèyàn ní Niger Republic o. Àwọn Tọ̀wáríkì wà ń bẹ̀, àwọn Zabarma wà ń bẹ̀, àwọn Fúlàní wà ń bẹ̀, àwọn Bẹ́rìbẹ́rì wà ń bẹ̀, àwọn Haúsá náà wà ń bẹ̀, àtàwọn ẹ̀yà míì, àwọn kọjọ Lárúbáwá, kọjọ Búzú, wọ́n wà ń bẹ̀. Kí ló dé tó superiorize èdè Haúsá lórí èdè yòókù? Wọ́n ní àwọn Haúsá fọ́nká púpọ̀, wọ́n pọ̀ lọ́mọ orílẹ̀-èdè yìí, èdè wọn sì rọrùn fọ́pọ̀lọpọ̀ èèyàn láti tètè kọ́. Tọ́ Islam bóun ti ṣe pé a lè mú yàn lẹ́rú kìí ṣerú eléyìí. Ẹni táwa mú lẹ́rú amú lójú ogun ni, èyí táwọn mùsùlùmí ń bá àwọn kèfèrí jà. Yá ayyuhal kafirun, tó bá pẹ́yìn lẹ mú mùsùlùmí sẹ́yìn ọ̀ máa bọ́ ni, ẹ máa fún lẹ́ran adìẹ jẹ àti ráìsì, àbẹ́yìn náà pé wọ́n lọ bẹ́ orí ẹ̀. Àhá, àwọn náà pé wọ́n lọ bẹ́ orí ẹ̀. Tó bá já wọn ológun ni wọ́n ní wọ́n mú lọ dí ògùn kí wọ́n lọ bẹ́rí ẹ̀. Tó bá pọ́n wọn olóró ni wọ́n ní kó ro gbé wọn. Ṣe Islam náà ni kí wọ́n pa wọn. Ìbí kan òjò bí tẹ́yìn bá mú mùsùlùmí ẹ̀ pa ni, Islam náà ni wọ́n pa yín dànù. Kóòtù tó bá fẹ́ lọ lọ ṣàlàyé kárí bó ṣe jàre. Islam sì tún ní alẹ́ tú ọlẹ̀ lọ́fẹ̀ẹ́. Islam ní o lè rárá rẹ padà. Islam tún ní tá a bá ṣe kíní kejì kẹta a lè mú ọ lẹ́rú. Torí ẹ̀ ni wọ́n ṣe ròyìn kíní jẹ́ ẹrú tí ṣẹ̀ríà tó fọwọ́ sí. Wọ́n ní ajzun hukmi yaqumu bil insan sababuhu kufr. Ajzun hukmi yaqumu bil insan sababuhu kufr. Wọ́n ní ìdánilágara ni tí òfin máa fi irú rẹ̀ dání. Òfin ló dá lágara, èèyàn wá ní máa dá lágara bẹ́ẹ̀ kìí ṣe ẹranko. Sábàbí tí ìdánilágara bẹ́ẹ̀ máa fi ṣubú léèyàn lórí ìjẹ́ kèfèrí. Akramakumullah, irú àwọn ẹrú wọ̀nyí tó bá ti mú wọn lẹ́rú, wọ́n máa gbé lọ́dọ̀ àwọn olówó wọn. Ìsìláàmù wa ní kẹ́ ṣàìdá sí wọn, kò ní kẹ́ ṣàbúrú sí wọn. Wọ́n ní ẹ máa fún wọn jẹ nínú tẹ̀ ń jẹ, ẹ máa wọ̀ sí wọn lọ́rùn irú tẹ̀ ń wọ̀. Irú ẹ̀ ní wọ́n rí Abu Darda radiyallahu anhu, ikọ̀ wọ tòkè tilẹ̀, ọ̀tọ̀ ní tòkè, ọ̀tọ̀ ní tilẹ̀. Ó tún wá wọ tòkè tilẹ̀ kan fún ẹni tí wọ́n ń jọ ń lọ, òun náà ọ̀tọ̀ ní tòkè sí tilẹ̀ tiẹ̀ náà. Àwọn tọ́wárí Abu Darda wọ́n á pàkíyèsí rẹ̀ pé èéṣe tí ìwọ tó wọ tòkè tilẹ̀ oríṣi kan náà kọ́ wá wọ tòkè tilẹ̀ oríṣi kejì kọ́ wọ́ fẹ́ni rẹ̀ tẹ̀ ń jọ ń lọ. Wọ́n sì mọ ẹni rẹ̀ tá ń pè lẹ́ni rẹ̀ lẹ́rù rẹ̀. Abu Darda wa sọ pé òun ò lè ṣe bẹ́ẹ̀, nítorí pé Ànábì sallallahu alayhi wa sallam wọ́n ní ẹ máa fún wọn jẹ àwọn ẹrú yín nínú irú ntẹ́yìn náà ń jẹ, ẹ máa wọ̀ sí wọn lọ́rùn irú ntẹ́yìn náà ń wọ̀ sí wọn lọ́rùn. Tó ń bá wọ tòkè tilẹ̀ oríṣi kan, aṣọ òní lélẹ̀ débi pé àwọn ò lè dárú rẹ̀ fẹ́rú yìí náà. Làwọn ṣe fi oríṣi kan ṣe tòkè, táwọn foríṣi kejì ṣe ti ilẹ̀. Báwọn ṣe wá fi ọ̀kan ṣe tòkè táwọn, irú rẹ̀ làwọn fi ṣe tòkè tiẹ̀ náà. Tilẹ̀ táwọn, irú rẹ̀ náà làwọn fi ṣe tilẹ̀ tiẹ̀ náà láti tẹ̀lé àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kìí máa sọ ọmọ tó bì ẹrú lànàbì ni kò ṣe dáadáa sí tó bẹ́ẹ̀. Irú ntẹ̀ ń jẹ ní kẹ́ẹ̀jẹ̀ kún ọjẹ́. Torí rẹ̀ ni ọ̀kan nínú àwọn sàhábà bíi Umar ibn al-Khattab radiyallahu anhu, ó pe ọ̀kan nínú àwọn ẹrú pé kó wá jẹun, káwọn jọ máa kọ́wọ́ bá bọ́. Àwọn ní rárá ń lè ṣe. Umar wa ni ọkẹ tó o bá lè ṣe kọ́kọ́ jẹ ń bẹ̀ kémi ò tó jẹ. Ó ní lè ṣe. Umar wa ni wọ́n máa bọ́ wá kó wọ́n bá bu tiẹ̀, tí o bá jẹun ò ní jẹ. Ẹ̀wẹ̀ kọ́ ńlá, wọ́n á máa ṣe dáadáa sáwọn ẹni tí wọ́n jẹ́ ẹrú wọn. Wa yut'imuna at-ta'ama ala hubbihi miskinan wa yatiman wa asira innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Olúwa ni wọ́n á máa fáwọn èèyàn lóúnjẹ jẹ, tó ń ti pé àwọn oúnjẹ tó ń fáwọn èèyàn jẹun, oúnjẹ táwọn náà nífẹ̀ẹ́ sí ni, kìí ṣe ralẹ̀ralẹ̀, kìí ṣe oúnjẹ tó ti bàjẹ́, kìí ṣe táwọn ti fọwọ́ gún lórí tí wọ́n jẹ kù, oúnjẹ tó dáa tó dọ́sọ̀ tí ń ta sánsán tí ń wọ àwọn náà jẹ, iná ni wọ́n máa ń fún yàn jẹ. Wọ́n máa ń fún àwọn aláìní, wọ́n máa ń fún àwọn ọmọ òrukàn, wọ́n sì máa fún àwọn ẹrú. Wá àsírọ́ ẹrú níjẹba lédè Lárúbáwá, ẹrú tá a mú lójú ogun. Eléyìí túmọ̀ sí pé Islam nígbà tó ní ẹ lè mú àwọn èèyàn lẹ́rú, kò ní kẹ́ ẹ mú wọn lẹ́rú kẹ́ ẹ máa fìyà jẹ wọn, kẹ́ ẹ máa kàn wọ́n lábùkù, kẹ́ ẹ má yé sú wọn kó tó di pé wọ́n kú, wọ́n ti máa ronú pọ̀ yẹ káwọn kú. Rárá. Ẹ wàá tún rí pé ẹ̀sìn Islam ìgbà tó ní ẹ lè mẹ́rú lẹ́rù, ó pa yín láṣẹ kẹ́ ẹ ṣe dáadáa sí wọn. Ó tún wá la àwọn àlàkalẹ̀ tẹ́ ẹ máa gbà ṣe dáadáa sí wọn tí wọ́n máa túmọ̀ sí pé ẹ bọ́kùn lọ́rùn wọn. Bí ẹni tó ṣe pé ní ìsìn ọ̀pààyàn, ìgbà tó pààyàn alíkọ̀ máa má pààyàn, ó ṣèèṣì pààyàn, yọ sanwó ẹ̀mí. Wa tahriru raqabatin mu'mina, yóò tún wá bọ́kùn lọ́rùn ẹrú tó jẹ́ mùmínì. Àhá, sẹ́wọ̀n tó ṣèèṣì pààyàn òun bọ́kùn ẹrú lọ́rùn ẹrú tó jẹ́ múmìnì, ẹrú dínkù àbí òdínkù? Òdínkù. Wọ́n wá ní kò yí ọmọ o, torí ẹni tá a mú lẹ́rú kèfèrí ni, àtàtàrà pọ́jẹ́ kèfèrí, amúláàyè lójú ogun, àwa sọdẹrú. Bó wa ni ó ṣe wá jẹ́ ẹrú múmìnì? Àyọ̀jẹ̀rú múmìnì Tó látìgbà tó ti wà lọ́dọ̀ ẹni tí wọ́n pín fún nínú àwọn jagunjagun tó di tiẹ̀, wọ́n ń ṣe dáadáa sí i. Ńgbà wọ́n ṣe dáadáa sí títí, Islam wù ó gba Islam, Islam wù ó gba Islam, ó ṣẹ́kù lẹ́rú àmọ́ mùsùlùmí. Tó ńgbà tí wọ́n bá fẹ́ bọ́kùn lọ́rùn ẹrú, Islam fún kẹ́ ẹ fúnrú àwọn eléyìí lọ́lá lórí àwọn ẹni tí ò ti gba Islam. Èyí tó ti gba Islam ẹ fún lọ́lá lórí èyí tí ò ti gba Islam. Eléyìí ó tún ṣe ẹni tí ò ti gba Islam náà lójú kòkòrò kó náà gba Islam, lọ́nà tó ṣe pé tẹ́lómìnà ọba tún bọ́kùn lọ́rùn ẹrú yọ bọ́kùn lọ́rùn rẹ̀. Bákan náà, ẹni tó ṣe pé ọmọ àmà lọ báyàwó rẹ̀ lò ní ọ̀sán Ramadan, a sọ pé yàtọ̀ sí pé yóò san ọjọ́ ń padà lẹ́yìn Ramadan, yóò tún ṣe ìtanràn. Nǹkan àkọ́kọ́, kó bọ́kùn lọ́rùn ẹrú. Tí ó bá tó lágbára lórí eléyìí ló tó kàn kejì, nǹkan ẹlẹ́kejì, tágbára rẹ̀ ọba kẹlẹ́kejì ló tó kẹlẹ́kẹta. Bọ́kùn lọ́rùn ẹrú, ẹrú dínkù àbí ò dínkù? Wọ́n dínkù. Ẹni tó búra, wàláhì máa ṣe báyìí, wàláhì ìní ṣe báyìí, àwa kíyèsí, wàláhì ń ṣe báyìí, agbára rẹ̀ ká láti ṣe, wàláhì ìní ṣe báyìí, agbára rẹ̀ ká láti má ṣe. Èyí tó wá búra pé ó ṣe, ó ṣe. Èyí tó búra pé ò ní ṣe, ó padà ṣe. Gbogbo àwọn eléyìí ó ṣe taràn. Ìtaràn wọn nínú kọ́dá sọ sí aláìní 10 lọ́rùn, tàbí kó fáwọn 10 lóúnjẹ, tàbí kó bọ́kùn lọ́rùn ẹrú, tàbí tàbí lélẹ́yìí bá wa mú kanu mẹ́tẹ̀ẹ̀ta. Tọ́ọ̀bá tí wàá lè ṣe kankan nu mẹ́tẹ̀ẹ̀ta lọ́kàn kó ṣoṣù yá mọ́ ọjọ́ mẹ́ta. Ẹrú dínkù àbí ò dínkù? Wọ́n tún dínkù. Ìwọ onísọkúsọ ẹlẹ́nu já géètì, ìyàwó rẹ̀ sí ọ, kàkà kọ́ bá wí lọ́nà tí ọ̀tá kò fi ṣẹ̀ríyà. Ọwọ́ á sọ pé látòní lọ, tí ìwọ yìí tọ́ ọ bá tún súnmọ́ obìnrin yìí tó fẹ̀yìn rẹ̀ lélẹ̀ tó gùn, ìyá rẹ̀ ló gùn. Ó ń sọkúsọ ẹlẹ́nu já géètì. Ètò ọ̀sán kọlọ́s, ò gbọ́dọ̀ tún fọ́kàn ìyàwó rẹ̀ mọ́. Ó dìgbà tó ọba tó ṣe tàràn. Nǹkan àkọ́kọ́ tó ló wá sọ pé ó fi ṣe tàràn, oníkọ́ bọ́kùn lọ́rùn ẹrú. Tó ọba tó lágbára lórí ẹ̀ ló tó kan kó ṣe sùyàmù oṣù 2 gbáko ní tẹ̀lé ń tẹ̀lé. Tó ọba lágbára lórí eléyìí ló tó kan kó bọ́ aláìní 60. Ẹ rí i pé Allahu Akbar, Islam tó ní kí wọ́n mú àwọn èèyàn lẹ́rù yìí, ó ṣe àwọn àlàkalẹ̀ oríṣiríṣiríṣiríṣi eléyìí tó ṣe pé àwọn èèyàn tàtàrà rẹ̀ wọ́n tún máa bọ́kùn lọ́rùn ẹrú. Látara dáadáa tí wọ́n ṣe sáwọn ẹrú nínú ìtàn Islam, èyí tó pọ̀ nínú àwọn olùmọ̀ẹ̀sìn Islam ẹrú ni wọ́n, ẹrú ni wọ́n jẹ́rí. Àwọn ẹrú tí wọ́n bọ́kùn lọ́rùn wọn, àwọn ni wọ́n padà wá di olùmọ̀ ńlá. Àwọn kékeré rí nípìnlẹ̀ wọn, wọ́n mú wọn lẹ́rú, wọ́n ṣe dáadáa sí wọn, wọ́n gba Islam, wọ́n bọ́kùn ẹrú kúrò lọ́rùn wọn, wọ́n tẹ̀síwájú pẹ̀lú mímọ́ wámà. Kí ló kan Islam pẹ̀lú pé ẹrú nípìnlẹ̀ rẹ̀ ẹnikíni wọ́n pé o tó jẹ́wọ́ fà. Ìgbà tó ti nímà, ìwọ náà lọ̀gá wa tó máa kọ́ wa lẹ́sìn. Tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbórúkọ wọn tí wọ́n máa sọ fún yín yẹn, makuhul, kìíní ka masruq, kìíní, gbogbo wọn ìpìlẹ̀ wọn ẹrú ni wọn. Allahu ṣàánú wa, wọ́n di àwọn olùmọ̀ ńlá. Tó eléyìí túmọ̀ sí pé ọ̀kan nínú ọ̀nà tó fi lè lẹ́rú nù, kọ́ ẹ pé wọn náà kópa nínú ogun. Àwọn ẹni tí wọ́n wá mú lẹ́rú látàrí ogun, wọ́n pín kàn án. Tó bá jẹ́ pọ́kùnrin ó lè máa fi ṣiṣẹ́, kó máa bọ́ sanko, kó máa bọ́ ọmọlé, kó máa bọ́ dáko, kásá ti máa bọ́, kó máa jẹun, kó máa yó, dáṣọ sí lọ́rùn. Òní pọ̀ sanwó ọjọ́ fún owó sí owó ojúmọ́, iṣẹ́ wo ló ń ṣe fún mi lójúmọ́? Àtẹrú àti tó ní tó lówó rẹ ní. Tó bá sì jóbìnrin ni, Olúwa ṣe lẹ́tọ̀ọ́ fún ọ kó lè máa bá wọn lò, wọn bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ẹrú rẹ ni wọ́n èso igi eléyìí.
Olúwa ti ṣe lẹ́tọ̀ọ́ fún ọ. Nǹkan tó kàn ṣe ni pé níjọ́ tó bá ti pín fún ọ, tí wọ́n sì lẹ́mìí pọ̀ fẹ́ máa bá lò, ó jẹ́ kó ṣe nǹkan oṣù ẹyọ kan táàfin mà wípé àpò òbí rẹ̀ má, kò ní nǹkan kan nípa má níbẹ̀ tó jẹ́ tọkọ rẹ̀ tó bá ti lọ́kọ rí níbi títí ń bọ̀. Lólu àfi sọ pé wal muhsanatu minan nisa illa ma malakat aymanukum kitaballahi alaykum. Àwọn obìnrin tí wọ́n jẹ́ adélébọ̀, èèwọ̀ ni fún yín láti fẹ́. Obìnrin kan ti wà nílé ọkọ, wọ́n wá gbádùn, òun lọ wọ́n ṣe sìsì sìsì sí pé kí ni ọgbà ìyàwó ń yàwó ni. Ẹ mọ̀ pé àwọn ọ̀fálè, àwọn kò gbádùn tó yẹ pé tó máa gbé dé hospital wọn ò lè rógùn lò fún wa. Àwọn kan wà tó yẹ pé àwọn obìnrin tó wà lọ́ọ̀dì ọkọ ni wọ́n máa lọ wọ́nà láti yàn lálẹ́. Omi ìgan tún lè máa táàkà wípé wọ́n gba ìyàwó mọ́ ọ lọ́wọ́. Tó láwùjọ Yorùbá, gbogbo àwọn nǹkan tó ń rùn tó bàjẹ́ ń ṣẹlẹ̀. Ìyàwó tó wà lọ́ọ̀dì ọkọ ọgbà, ìwọ náà sì tẹ̀lé láì ṣe dàdàngọ́mí. Ọwọ́ a máa wò pé o sí ọkọ ní tẹ́lẹ̀ náà torí pé lóṣù kúkú ni wọ́, ò wúlò, ò lówó, olówó ló ń bá lọ. Olúwa ní ẹ gbọ́dọ̀ fẹ́ ẹni tó wà nílé ọkọ. Àyàfi àwọn obìnrin tí wọ́n mú lẹ́rúgun. Sẹ́wọ̀n kó àwọn oníṣẹ́ àti kó wọn kó níbi tí wọ́n wà. Ẹ wá ní kápálẹ̀ wọn lórí látàrí pé ẹ mú wọn lẹ́rúgun. Àwọn eléyìí wọ́n á ṣe nǹkan oṣù ẹyọ kan láti mọ̀ pé àpò òbí wọn má. Lọ́ba tán, wọ́n dẹ̀tọ́ fún yín. Eléyìí jẹ́ ọ̀nà tó fi lè lẹ́rú. Ọ̀nà kejì, àwọn ẹrú yìí tí wọ́n ti pín fún àwọn jagunjagun àbí ètò wà tó ṣẹ́kù lọ́wọ́ ìjọba, wọ́n á kó wọn lọ́jà, wọ́n fẹ́ tà wọ́n. Ìsìláàmù gbà pé kọ́ rẹ̀ ìtọ́ bá wọ̀. Gẹ́gẹ́ bá àti ṣe máa wọ kára níbi tí wọ́n ti ń ta màálù ta àgùtàn, tá a máa wò pé ìwọ mo fẹ́ rà fún léyà, eléyìí tóbi dáadáa, eléyìí gbádùn dáadáa, eléyìí yó dáadáa. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń wo ẹrú lọ́jà ẹrú. Ó wò wò, o lè fọwọ́ tí ń kún wò tí wọ́n yó ní àbọ̀rà. Bákan náà o tún lè wò wò àwọn ẹni tó fẹ́ ta gan, àwọn náà tún ti kọ́ síwájú ẹ̀, ẹrú yìí o lè sọ ọmọ lè sọ ẹrú yìí ọmọ oúnjẹ sè, ẹrú yìí ọmọ kóró, ẹrú yìí ọmọ ìwé kà, ọmọ ìwé kọ, ọmọ akọ, ọmọ ká. So gbogbo ẹ̀ wọ́n ti sọ criteria rẹ̀ sí. Tó bá sì jóbìnrin ni, wọ́n fò náà síbẹ̀, wọ́n ṣe lọ́ṣọ̀ọ́, wọ́n fi gbogbo nǹkan tí ń bẹ lára rẹ̀, wọ́n máa rí àwọn àmì tó fi mọ̀ pé yes, eléyìí tí wọ́n bá rà yóò wúlò fún mi àbí kò ní wúlò. Subhanallah. Torí ẹ̀ nínú fiqh wọ́n sọ pé ṣé ènìyàn lẹ́rú jọ ní àbẹ́ ẹranko? Nítorí pé tẹ́ bá wò ó pé òun náà ń gbọ́rọ̀, òun náà ń sọ̀rọ̀, a lè sọ fún náà pé dìde kó dìde, jókòó kó jókòó, wá kó wá, lọ kó lọ, èèyàn ni. Àmọ́ tẹ́ bá wò ń pa pé a lè gbé lọ ọjà ká máa ṣèdúnàdúrà lórí ẹ̀, ẹ wá ta fún mi lẹ́gbẹ̀rún àpò kò gbà, ẹ fowó kún. Àfi tẹ́ bá tún dín mi owó tí mo ná mo ti sí ná. Ẹ rí i pé màálù là á máa ná báwọn. Tó wọn ló tún jọ ẹranko lágbọn abẹ náà. Torí ẹ tọba ara kan lọ́jà nínú àwọn ẹrú ṣẹ̀rí àtúngbà fún ọ ipe ìwọ náà lè padà ta tó bá wù ọ lọ́jọ́ iwájú. Tó bá sì jóbìnrin ó lè má bá sùn, ò nídìí kó so igi. Téèyàn bá fẹ́ fẹ́ ẹrú ẹ̀, òfin ṣẹ̀ríà ni ò ní filẹ̀ lẹ́rú má, ọbọ̀kùn lọ́rùn ẹrú ẹ̀, ọbọ̀kùn ẹrú kúrò lọ́rùn ẹ̀, lẹ́yìn rẹ̀ lọ́sẹ̀sẹ̀ wá fẹ́. Ṣé tó o bá bọ́ lọ́fẹ̀ẹ́ hùn, ṣé bíbọ́ tó o bọ́kùn ẹrú lọ́rùn ẹ̀ ó dípò sí sọ̀dáàkì rẹ̀ àbí ó dípò rẹ̀? Ọ̀rọ̀ méjì lọ́dọ̀ àwọn fuqaha. Wọ́n nítorí pé gbàtà Nàbí sallallahu alayhi wa sallam tí wọ́n bọ́kùn ẹrú lọ́rùn Sọfíyà ìyàwó wọn, wọ́n ní àwọn ọ̀mọ̀pá Nàbí tún san sọ̀dáàkì mi, a jẹ́ pé ìbọ́kùn lọ́rùn ẹrú sọ̀dáàkì rẹ̀ ni. Àwọn kan ní rárá, àìmọ̀ òtúmọ̀ sí kọ̀sán. Bíbá àlà àmọ̀ kọ́ san sọ̀dáàkì, àmọ̀ pé kọ̀sán kò túmọ̀ sí pé kọ̀sán. Torí ẹ̀wọ̀n náà lè lọ rẹ̀ rú lọ́jà. Àmọ́ nígbà ikọ́ o, nígbà ikọ́ o, báyìí kọ́ lọ ẹ̀ wọ́n ti pè Mauritania, ọ̀rẹ́ rú, ẹrú báwo, ọ̀rẹ́ rú o, ọmọlúwàbí lọ rà ìkà, Ọlọ Niger Republic ọ̀rẹ́rú, ọmọlúwàbí lọ rà ìkà. Anabi sallallahu alayhi wa sallam wọ́n sì ṣèlérí aburú ńlá fáwọn ẹni tí wọ́n ń tọ́ ọmọlúwàbí. Ẹ mọ̀ pé ní Nàìjíríà tiwa iná ní sẹ aburú kan tún ti wọ ọbẹ̀ nísìn, wọ́n ń jí àwọn èèyàn gbé. Nígbà tí wọ́n bá jí ọmọlúwàbí gbé, wọ́n tún á máa dúnadúrà lórí owó tí wọ́n fi dá lẹ̀. Aburú ńlá ni. Ẹ̀yin náà ń ta ọmọlúwàbí nu, ìlérí ìyà ńlá ń bẹ fún yín. Gba àwọn gbaná ní sílé àtún àtàwọn ọ̀daràn kan tí wàá jọ gbọ́ra wọn yé pé tọ́mọ bá ti ń darí sùkúlù, tó ń bá ti lọ mú wọn táwọn ń bọ̀, ẹ̀yẹn kan páàkì mọ́tò síwájú àwọn àtòun àtàwọn ọmọ kẹ̀kàn gbé àwọn ni. Tó ń ní gbogbo nọ́mbà àwọn òbí wọn lọ́ọ́ máa pè wọ́n pé tọ̀ àwọn ajínigbé ti gbé gbogbo wọn o, àtọmọ ọ̀dọ̀ àtàwọn ọmọ. Torí rẹ̀ ọ̀kọ̀ọ̀kan nínú wọn ẹ̀sán 50 50 million, ọmọdé mẹ́ta àtọmọ ọ̀dọ̀ wọn di mẹ́rin, ló bá di 200 million. Ńbọ̀ lówó wà? Ó lè pé àkànṣe pápápá ni tẹ́ bá ti fóun 20% ó ti tóun kó wọn máa padà sóko àwọn. Ẹ̀wọ̀n pé 20% nínú 200 million, ah, kì í máa ṣeré, kì í máa ṣeré. Ọ̀daràn olè, ó fẹ́ gba 40 million, olè. Akramakumullah, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ láyé nìsí. Wọ́n yìí tọ́ ọmọlúàbí, wọ́n kì í rọ ọmọlúàbí. Nírú Mauritania yìí, àwọn dúdú tí wọ́n wà ń bẹ̀, àwọn ń pariwo pé àwọn tó funfun díẹ̀ nínú àwọn Mauritania wọ́n mú àwọn lẹ́rú. Eléyìí náà di wàhálà ńlá kó tó di pé ó padà rọgbọ díẹ̀. Bẹ́ẹ̀ náà níbi kan wà ní Niger Republic ń bẹ̀ wọn, táwọn bíi funfun funfun tiwọn náà tán jọ bí àwọn wọ́n ti pè àwọn bózú, àwọn náà mú àwọn dúdú náà bí ẹrú. Tó gbogbo ẹrú bá lọ rẹ nìkan wọn bẹ ọmọlúwàbí lọ lọ ra àwọn ìrá yẹn tó wàá fẹ́ yàwó tó ń pàṣẹ káṣẹ oníṣẹ́ bó ti sanwó ẹ̀ ọ̀sanwó ẹ̀ báwo màálù lọ rà. Owó tó ń san yẹn is nothing upon nothing. Wọ́n kàn ní kó san ká fi máa ní àmì ipò onífẹ̀ẹ́ rẹ̀. Owó fẹ̀. Èló lọ́ọ́ bá san ká tó bá rí ìkànnà obìnrin? Èló? Torí de eléyìí, àwọn ẹrú wọn máa wá bẹ díjọ́ gbẹndàlùkìyàmà. Lónìí a lè má rí, ṣùgbọ́n ntí máa mú kẹrù ọbẹ̀ ní jihad, ogun. Olúwa ní ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adhabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Olúwa ní ẹ jẹ́ kí n tọ́ka sí òwò kan fún yín, káràkátà eléyìí tí ó mú yín là nínú ìyà ẹlẹ́tẹ̀ ẹlẹ́rọ. Òwò náà ni kẹ́ gba Allahu gbọ́ àti ìránṣẹ́ rẹ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́sì máa jagun sójú ọ̀nà Allah pẹ̀lú àwọn dúkìá yín àtẹ̀mí yín. Eléyìí ló lóore jù fún yín tó bá jẹ́ pé ẹ̀ mà. Jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà, kò sí ń tọ́ parẹ́. Òfin ṣẹ̀ríà sì sọ fún wa nínú àkídà ìgbàgbọ́ àwọn mùsùlùmí wípé a máa jagun jihad lẹ́yìn gbogbo olórí tó bá pè wá pé ká jáde ká wá jagun, kò bá jẹ́ ni dáadáa, ó ń gan fúnra rẹ̀ ọba àjọ dáràn. Tó bá sàtijọ́ lórí fáwa mùsùlùmí tí ń fi kìtàbù wa sunna tí fi ń ṣèjọba lé wa lórí, tó bá ní jihad ya ó yá náà nù. Tó jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàl kìyàmà, kò sí ń tọ́ parẹ́, yàtọ̀ sí àwọn ideology ìdọ̀tí táwọn tẹ̀blígì ń kóká àtàwọn Ahmadiyya tí èsè mùsùlùmí. Àwọn ideology yẹn àtọ̀dọ̀ England ni wọ́n ti gbà á, nítorí pé ńgbà tí England táwọn lọ gba India, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ ta wọn láyà púpọ̀, ogun yìí pọ̀, ẹ̀mí tó ṣòfò pọ̀, wọn àjẹ́ káwọn England orí wọn kó ní rọrùn. Tó ẹ sì mà nínú nǹkan tá a mà nínú ètò ilé ayé pé àwọn òyìnbó yẹn gan nínú àwọn tó létè jù ní England wà. Àwọn wá rò yí pé ọmọ náà làárán sí náà, wọ́n wá lu àwọn kan nínú àwọn mùsùlùmí láti máa lọ́gun pé kò sí jihad mà. Nǹkan tó kàn ṣẹ́kù ni pé ká máa fẹnu ṣe jihad, àmọ́ jihad à ń fi ẹ̀mí ṣe tó lè múni lẹ́mìí lọ, wọn ní kò sí má. Báwo lẹ ṣe lè pantolúwa ní bẹ̀rẹ̀ ẹ̀ tó bẹ́ẹ̀?
Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ wá dúró àyà tó wà nù Alukur'ani ó lé lọ́gbọ̀n tó ló wá fi ń sọ̀rọ̀ jihad. Kí ló wá parẹ́? Kò sí ń tọ́ parẹ́. Irú ń tó mú àṣẹ wá iná ní pàǹkan rẹ. Alukur'ani má ṣẹ wá, sunna má ṣẹ wá. Alukur'ani ó sọ pé kò sí má, sunna ó sọ pé kò sí má. Ìwọ kan ní kọ̀rọ̀ kan tẹ kóra yín jọ lórí òdo àti nítorí pé ẹ fẹ́ ṣiṣẹ́ sin àwọn ọ̀gá yín tó fẹ́ fún yín lówó iṣẹ́, ẹ wá sọ pé kò sí jihad má. Kí ni ò sí má? Orí bẹ́ẹ̀ náà làwọn wá ń rìn káyé. Orí bẹ́ẹ̀ wọ́n máa tìlú kan bọ́ọ̀lù kan, wọ́n á gbé báàgì ẹ̀yìn bí àwọn ogun léńdé. So lábẹ́ òfin ṣẹ̀ríyà, jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí ẹ òfin ṣẹ̀ríyà tún sọ fún wa, ó lò jagun rí kẹ́lẹ́ máa bó ṣe léwu tó. Ó jagun rí láti jọ wọn ti bí ọ, ó kópa nù jihad rí. Jihad ò sì wá títí tó fi kú. Àmọ́ ọ̀bẹ mi rẹ sọrí pé ya Rabbi, tí jihad bá lọ wá tó bá mi láyé, màá kópa ń bẹ̀, wàá kúkú sójú ọ̀nà jahiliya. Ó léwu. Ọgbọ́dọ̀ máa kí Alhamdulillah láyé tiwa kò kúkú sí jihad kan, adúpẹ́, ká máa jẹun ká máa mú mi. Rárá, ọ ò ṣe jihad. Ọ àmọ́ bẹ́ẹ̀ mi rẹ sọ pé àìbá àmọ̀ tó bá lọ wá nígbà tí mo wà láyé, màá kópa ń bẹ̀. Eléyìí ni ó jẹ́ kó bá Allah ní rọrùn. Pé lóòótọ́ kò wá láyé rẹ, àmọ́ lẹ́mìí pé tó bá wá, ọba kópa ń bẹ̀. Tẹ́lẹ̀ ìbá yé wa, jihad òun ni ó jẹ́ ká mú àwọn èèyàn kan lẹ́rúgun. Tí jihad bá ti wá wà tí wọ́n mú àwọn èèyàn kan lẹ́rúgun, irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn náà wà lọ́rọ̀ ta bábá yìí. Èyí tí bá ń bẹ lákàtà rẹ nínú wa, báwo ló ṣe máa bá sọ̀rọ̀? Èyí tó bá wà lọ́wọ́ rẹ nínú wa, báwo ló ṣe máa pè wọ́n náà?